We bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Are you sure you can cope here? Because it's not an easy environment for girls.
Wọ́n sọ níbi kí n mọ bọ́ ọ lọ.
Wo ohun tí mo sì wá gan-an nù.
Mo fẹ́ gbé tán, fẹ́ fẹ́ bí ìyàwó.
Èjìdé.
Abẹ́rẹ́ obìnrin tó fẹ́ mọ̀ sí bí ọkùnrin.
Ṣẹ̀dẹ̀ rí léèwé tí mo wà yìí, ibẹ̀ ni màá ti parí. Kò sì sí nǹkan tẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lè ṣe sí.
Balùwẹ̀ rẹ tó lóun ó dodo, ojú wa ni ó ṣe.
Bí ọmọbìnrin bá ní pé òun fẹ́ kàwé, ó yẹ ká gbà á láyè ní.
Sùmọ́dé sanwó yẹn.
Ọba, ẹ dákun, èmi èso oníranù o. Ibo lẹ ti rówó?
Ohun tó bá tó ń ṣe nínú ẹ̀kọ́ rẹ̀ kò fi ṣe.
A ní kọ́ ọmọdé má dẹ̀tẹ̀ tó bá ti mọ̀ kó lè dá gbógbé.
Ilé tí kò lọ fẹ́ yà, ọ̀lọ́rọ̀ gbọ́.
Obìnrin tó bá ti kàwé jù, ẹnu rèé ká wọn.
Ìwọ máa wò ó tí ẹ. Ẹ̀yin obìnrin ìlú náà, ẹ tún kọ̀yìn sí mi.
A kọ̀ mọ́ ọ lọ.
Ó dìgbà. Ẹ má bínú o, ẹni tẹ́ ẹ gbé wálé lálẹ́ àná, ṣé wọ́n ti lọ?
Kí n tiẹ̀?
Wọ́n máa ń bá ẹ wí káyé ẹ lè dára ni.
Sọ fẹ́ gbọ́, Adébímpé lọ́lẹ̀ ọkọ.
Fún mi ṣe ń kọ́.
Ó náà kó wà ní bedroom. Ẹ jẹ́ kí n lọ pè é.
Ṣé ẹ tún jáde ni?
Ewo ń tiẹ̀? Ṣé o níṣẹ́ tó fẹ́ gbé fún mi ni?
How can I help you? I have a message from the principal to some students. Go ahead. All right. Funmise, Lanre, Ashabi. Principal want to see three of you now.
Bóyá kò tètè sọ fún mi nsìn, tó bá mọ̀ pé o lè lọ sí yunifásitì, o ò mọ kankan, kò sí kankan lórí ẹ̀. Kó jókòó tí mọ́mí ẹ̀ kó máa kọ́ṣẹ́ télọ̀.
Gbogbo òwe tọmọbìnrin bá kà náà, ilé ìdáná ni ó parí rẹ̀ sí. Èmi ò lówó tí mo fẹ́ máa súnná mọ́ o, kò jù bẹ́ẹ̀ lọ.
Why should it be me? Why it's always me? Why I'm so unlucky? Why should it be me? Why it's always me? Why I'm so unlucky? The chances of life, I don't know.
Ikú ni kì í ṣàrùn, ikú ni kì í ṣàìsàn. Ó ń pani, ó ń pani, ó ń pani. Tàǹjẹ́ kórápá lọ́jọ́ mú akúlọ́yọ̀. Ikú ni ó. Ó ń pani, ó ń pani, ó ń pani. Paramọ́lẹ̀, paramọ́lẹ̀, paramọ́lẹ̀. Ewu bẹ́ẹ̀ lóko lóko o, lóko fúnra ẹ̀ ewu ni. Ewu, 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 ewu. Olórí lórí ẹ̀mú ọ.
Mi ò trust girl yìí. My instincts doesn't deceive me. What's she doing here? What is she doing here?
Sure na sure. Má worry. Má carry out operation yẹn lálẹ́. Yeah, tonight. No? Àwa méjì nìkan náà la wà nílé, èmi àti that idiot girl. Ìyẹn kẹ̀. Ó ti mọ tí yóò ti useless lálẹ́ bó ṣe wà yẹn. She's sleeping already. Trust me. I assure you pé ó possible gan kí kúrò bí by lálẹ́ tí má ti rí kinní yẹn pé. Yeah, trust me. All right. I'll get back to you. Yeah, be good.
Ta ló ń bá ṣe, ta ló ń bá sọ pidgin?
I no get, I no understand. Mo ti clean it, I wan dey go. Ṣé kí n ṣe dúró síbí ni? I don finish.
Are you joking? Padà síbẹ̀.
Wetin happen?
Ah.
Ah, kí ló ṣẹlẹ̀? O stress mi o.
Níwájú èmi èjè.
O ní mi lára gidi gan, mo sọ fún ẹ.
Ah! Kọ́kọ́ fún mi ní nǹkan tó ń hide nù.
I go change am for you. Má change ẹ fún ẹ, ò dẹ̀ ní like ẹ. Jẹ́ kí n kọjá. Ah, why? Ọ̀gá, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ah, stop ẹ̀. Ah, ṣé you dey whine me?
Èmi ló ń fohùn lẹ́fun. Ah! Èmi ló ń fohùn lẹ́fun.
Ṣé o whine mi ni? Ọ̀gá, stop am. Má yẹ kí n change ẹ̀ fún ẹ. Tí ń stress mi, ò ń waste time mi gidi gan ni o.
Ní èmi náà, níwájú èmi èjè.
Wetin you want?
Your name is Bisi, right?
No.
What is your name?
My name is Juliet.
Juliet.
That's my name.
Juliet. Okay. Anyhow, let me ask you some questions.
Okay.
All right. Now, kí ni file tí ó wà lọ́wọ́ ẹ̀ tí o plan láti gbé, kí ló fẹ́ fi fáìlì yẹn ṣe? Number one. Number two, báwo lo ṣe rí kí yàrá ọ̀gá ẹ̀? O duplicate ẹ̀ ṣebí? Number three, ta ló rún ẹ ní kó lọ gbé fáìlì yẹn gangan? We want to know.
You want to know?
Yes.
I am not going to say anything further until I see Mr. Okanlawon.
Ah, you don't want to say anything?
Yeah. Nothing further.
Aha. Mr. Okanlawon.
That's my boss.
Hello, Ọ̀túnba Lawrence.
Hello.
Hello, ṣé àlàáfíà lẹ wà?
Kí ni a ní ṣe fúnra wa o, ẹ jọ̀ọ́?
No, ó wà, kò dẹ̀ tó sí. Ah, ọmọ yín Anjọlá, òun ló arrest ọmọ ọ̀dọ̀ yín, ó wà ní custody wa báyìí.
Ẹ̀ẹ́, Àǹjọ́lá ọmọ mi.
Ah, a máa nídìí yín láti lè wá tan àwọn ìmọ́lẹ̀ kan sí àwọn kankan fún wa. So a nídìí yín ní station wa.
Ok. Èmi àti ìyàwó mi náà ń bọ̀, a máa bá yín níbẹ̀ lọ.
All right, ẹ má pẹ́ jù. Ẹ má pẹ́ jù. All right, sir. All right, sir.
But Bísí, kí ni n tó lọ ṣe nínú yàrá mi? Báwo ni kí irú mi ṣe dọ́wọ́ ẹ̀? Àti pé fáìlì tó gbé ń bẹ̀, kí ló fẹ́ fi ṣe?
Like I said earlier, sir, if I do not see Mr. Okanlawon, I have nothing to say to anyone.
Mr. Lawrence, ẹ má bínú, ẹ dákun. Nǹkan tó ń tẹnumọ́ láti ìgbà tó ti wà lọ́dọ̀ wa ni. Ó ní dandan dandan wípé òun ò ní sọ anything, àtọ́jọ́ ẹ̀. A ṣe anything tó yẹ ká ṣe, necessary thing tó yẹ ká ṣe kó fi lè jẹ́wọ́. Ó ní tó ń bá rí Mr. Ọ̀kanláwọn. Nígbà tá a ṣe findings wa, ẹni tá a rí tó ń jọ́ Ọ̀kanláwọn, ó jẹ́ ó dàbí ọ̀rẹ́ sí i.
Oh, ọ̀kan làwọn ọ̀rẹ́ tèmi.
Ẹ gbà mí, ṣé kìí ṣe Bísí ló dúró yìí? Bísí? Àbí wọ́n ti.
Nǹkan tó ń tẹnu mọ́ nìyẹn.
Ṣé wọ́n ti pààrọ̀ Bísí mọ́ mi lọ́wọ́ ni? Ló ń sọ ìbò tó ìbò dánmọ́rán lẹ́nu ẹ báyìí.
I wonder o.
Àwa ọlọ́pàá, ẹni tó dárúkọ ẹ pọ̀ gan. Ó pọ̀ bí sánmọ̀ ṣe pọ̀ sílẹ̀ ni. Kí ló ṣí ẹ̀? Tó bá ti fẹ́ dárúkọ ẹni yẹn lọ́jọ́ mi, wàá kọ́kọ́ káwọ́ sókè, wàá jọ̀sẹ̀ mọ́lẹ̀ pé o fẹ́ rí Mr. Ọ̀kan láwọn ló sọ ṣáká lábẹ́ yẹn.
Aláyé wà sáà àjọ ọlọ́pàá ló wá ń tọrọ owó ń bíbá yìí ni. Aláyé la fẹ́ yíjà yòókù mú wa wọlé.
Hey!
Aláyé jẹ́ ká ara aláyé jàre.
Dúdú oṣù mọ nǹkan tó ń ṣe o. Ń tẹ kó dání yìí kò tó nǹkan tó wà nulẹ̀ o. Nǹkan tó wà nulẹ̀ ń bíbá yìí ó pọ̀ gan o. Ẹ má lọ bẹ́ẹ̀ o. Tẹ́ bá ti wọlé, kẹ́ ṣe nọ́mà. Tẹ́ bá ti gbowó, torí èmi mọ̀ pé fẹ́ wá tọrọ owó ni. Tẹ́ bá dẹ̀ ti gbowó yẹn, tẹ́ bá ti ń bọ̀ ta, kẹ́ ṣe kí ni, kẹ́ mú tiwa wá. Ó ti yé yín. N tó wà ń bí pọ̀ gan o. Kẹ́ má lọ bẹ́ẹ̀ o. Ó yẹ wọlé.
O ò ní rí ọjà yẹn lénìí. Ọjà ò lè dọ́dọ̀ ẹ lénìí sẹ́. I'm serious about it. Ẹ kò ṣe pé kò sọjà ńlẹ̀, ọjà wà ńlẹ̀, àmọ́ ọ̀nà máa gbàgbé. Ìgbà oró kì í fọ́. Ẹni tó bá dáni lóró, èèyàn gbọ́dọ̀ ṣe é fún padà. Èmi náà máa dẹ́ ẹ lóró. Ọjà wà ńlẹ̀ bíbá. Ẹ tó bá lose skin ẹni, wàá mú bó ṣe ń rí lára. Wo fi gbogbo yẹn lẹ̀. Má bẹ̀ mí. Kí ló sọ? Ọjà pọ̀ ńlẹ̀. Yeah, I'll call you back in a bit.
Wàá lè máa ń ṣí.
I'll call you back.
Aláyé, àwọn aláṣọ dúdú yìí láwọn fẹ́ rí yín ni.
Are you mad? Ṣó ti gbọ́ ọjà ni? Bí gbogbo ẹ̀rọ ti yà wẹ̀rẹ̀ o. Kí ló ṣe?
Kò rí bẹ́ẹ̀ aláyé, èmi rò pa àwọn tó máa gbowó yẹn ni.
Tó máa ń gbowó. Ṣó rójú àwọn lè rí? You a madman. Anyway, and you guys, wọlé, make yourself comfortable. Sit down.
A ní láti jókòó rárá o, Mr. Ọ̀kanláwọn. A fẹ́ rí ní àgọ́ wa. A kàn ní láti fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ lágọ̀ọ́ wa. That's all.
Go stupid ṣá.
Bọ́bọ́ yìí stupid, ó bàjẹ́ gan o. Kí ló mọ́ ṣàn bẹ́ẹ̀ pólísì yìí lọ? Ṣé number one ló bá sọ̀rọ̀ tó ń sọ?
Hey! Will you shut your mouth?
Ẹ sọ fún mi bó ṣì tẹ̀fẹ́ máa ṣe inú ilé nìyẹn kẹ́mi tó yẹ ká ẹ wọlé.
Are you mad? And you guys, wọ́n ní tó bá rún ọmọ oníṣẹ́ ẹrú, àfi tọmọ jẹ. Eh? Anyway, police station wọn ló ti pè mí. Anyway, kò sí problem, kò need. Nílé Olúwa yìí, ta ni DPO station náà? In fact, bí ṣe ń sọ̀rọ̀ yóò ti ní problem. Èmi ló wá ń rán ìwálé wá kó bọ̀dá ni tí mo pẹ́ wá gbaṣẹ́ yín. Anyway, let's go. Hey, hey! What is wrong with you now? Ọ̀rẹ́ wa làwọn ọlọ́pàá jẹ́. Police are our friends. Huh? Yo, let's go.
Agbára yín kọ́ o.
Ó ti lọ, ó ti lọ.
Ọjọ́ agbára yín kọ́.
Ẹ bá bẹ́ àná fi máa bẹ́ nínú.
Ikú ni kì í ṣàrùn. Ikú ni kì í ṣàìsàn. Ó ń pani, ó ń pani, ó ń pani. Tàǹjẹ́ kórápá lọ́jọ́ mú akúnyọ́. Ikú ni ó. Ó ń pani, ó ń pani, ó ń pani. Paramọ́lẹ̀, paramọ́lẹ̀.
And you guys, relax. Yeah? Wọn ò ní fẹ́rò ní station. Eh? Àbí ṣe fẹ́ kí èrò tẹ̀lé mi wá station?
Rárá, ẹ̀yin nìkan la need ní station.
Ó ti tọ̀, chairman wa ti sọ̀rọ̀, ó yá.
Ah,
Kasma fan tí ò ní ná.
In the next an hour, tó máa fi fọ mọ́tò, tó máa fi gbé wá bá mi ń bẹ̀, kó gbọ́dọ̀ ju an hour lọ. Mọ́tò yìí ni kò lọ fọ. Eh? Just an hour. Eh? And you?
Bàbá mi.
Ìwọ dilẹ̀ mú.
Mọ́tò lè máa bà lọ.
N kò má worry.
Àbí ṣé kí n gbé mọ́tò mi lọ?
Rárá, mọ́tò wa wà ń ta. Bàbá, mọ́tò wọn yàn kàn yín lé. Mọ́tò wọn yàn.
Hey, hey, relax.
Ẹ wá wọn ti lọ, jáfà fáwọn tún iná. Bàbá ti sọ̀rọ̀, bàbá ti sọ̀rọ̀. Bàbá ti sọ̀rọ̀.
Ọjọ́ agbára yín kọ́.
Aláya ti pẹ́ jù bí báyìí o.
Ah, bàbá ló fún ọ lára yọ̀ náà. Bàbá ló fún ọ lára yọ̀ náà.
Ṣá máa tiwa.
Bàbá jẹ́ kó máa sọ̀rọ̀ báyẹn.
Ilẹ̀ Kò sí nǹkan kan sẹ́.
Ó yá.
Àyùnlọ àyùnbọ̀ lọ́wọ́ yẹnu. Àyùnlọ àyùnbọ̀ lọ́wọ́ yẹnu. Ẹjẹ́ ń lọ lẹ́jẹ́ máa dé.
Tójú ti yẹ lápárò kiri hàn. Mo rí pé ìjáfara léwu. Ẹ mú sàsùn para. Ìjáfara léwu. Ẹ mú sàsùn para. Ó léwu. Ẹ mú sàsùn para.
So, Ọ̀kanláwọ̀n, you are such a great person. Ìwọ ló plot ọmọ kó wá ṣọmọ ọ̀dọ̀ nílé mi. Kí Bísí kó wá ṣọmọ ọ̀dọ̀ kó ẹ máa wá wá ohun tí yóò sọnù. Kí ló pè mí àti ẹ̀ pọ̀? Business ò pàápọ̀, nǹkan kò pàápọ̀. Then file wo lo ní kó máa wá kiri? Ṣé wọ́n ló ní file ni?
Ọ̀gá ọlọ́pàá. Ẹ pè lọ Lawrence. Where is Grady here? Fight wà lọ́wọ́ ẹ̀. Ọwọ́ ta ló yẹ kó wà?
Ah, ẹ máa gbà mí.
No talk! Ó fi àgbàlagbà, ó fẹ́ fi rẹ́ mi jẹ. Ọwọ́ mi ló yẹ kí fáìlì yẹn wà.
Ní ohun tí ó kàn ẹ́ lọ́wọ́ kàn ẹ́ lẹ́sẹ̀.
Ẹ má bínú, ẹ hold on. Ṣe rí gbogbo àwọn nǹkan tẹ́jọ́ ń bira yín lójú tèmi yìí, àbí tẹ̀ ń bi wá ní tẹ̀ ń bira yín ní station yìí, nǹkan tẹ̀ ń bira yín ní station yìí kò necessary o. Ẹ lè gbéra yín lọ sí court kẹ́ lọ yanjú ẹ̀. So ẹ take it easy o.
Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, business ò pè mí àti ẹ̀ pọ̀. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ̀. Gbogbo businesses tèmi ń ṣe ó wà legit. Tí n bá dẹ̀ ti introduce ẹ̀, anówó kékeré ni. Ṣé business pàápọ̀ ni?
Lawrence, tí o bá ní iṣẹ́ ọwọ́ tèmi ọmọ, ó mì pé iṣẹ́ ọwọ́ àkọ́bí ẹ ò mọ̀.
Ọmọ ti Mr. Lawrence.
Yeah!
Please come off it. Ẹ má dà lóhùn ọjàre. Adérọ́kàn àkọ́bí mi ni. Èmi ló ń bá ṣe business. Ibo nípàdé ọlọ́jà àtàsínwín?
Ọ̀gá ọlọ́pàá. Ẹ invite Adérọ̀kàn. He's my boy. He works for me. Àjọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Please come off it.
Ṣé ẹ má bínú o, ọmọ tó ń sọ yẹn, yẹn jẹ́ sọ̀rọ̀ sí yẹn.
Yes.
Ah, then tó bá jẹ́ wípé òun náà mọ̀ nípa business ẹ̀, suspect òun náà jẹ́.
Kò mọ̀ ń pa ẹ̀.
Criminal òun náà.
No, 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 no.
Kò mọ̀ ń pa ẹ̀, irọ́ náà pa.
Ọmọ tó ń bá mi ṣiṣẹ́, ilé iṣẹ́ mi lọmọ mi ti ń ṣiṣẹ́.
Fine, ọ̀gá ọlọ́pàá. Officer, àwọn àgbà bọ̀ wọ́n ní iṣẹ́ tá a máa ṣọmọ àwọ̀ àní ṣọmọ ọ̀gbẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Obi, èmi àti Alájọ wà ń bí. Let's strike a deal. You know what? Name your price. Èló ló fẹ́? Yeah.
Owó wà ńlẹ̀ rẹpẹtẹ nìyẹn o.
That's what I'm saying.
Ok. Tí bá sọ pé 30 M ńkọ́?
30? That is peanuts. Ó ta fi ran àwọn ọmọ ní chinchin yẹn. You know what? I'm gonna give you 200 million.
200 million?
Yeah.
Ah.
Okay, I'll make it 250.
250 million for me?
Ah ah. Ó jù bẹ́ẹ̀ lọ.
Bribe.
Wọ́n ṣe bribe. Owó ìjọmọlúàbí.
Owó ìjọmọlúàbí. For your information, Mr. Man.
I'm with you.
Do you know my name? Orúkọ mi ni Àkànní Arówó Yapuna.
Mo máa gbọ́.
So, Mi ò sí bíbáyìí fún bribe. Case yìí, today is Thursday, by Monday ẹ máa bára yín ní court. Tí ẹ bá wá dé court yẹn, ṣe rí gbogbo nǹkan tẹ offer mi yẹn, ẹ lọ fún judge. Tẹ bá ti fún judge, judge máa ṣe nǹkan tó bá yẹ kó ṣe fún yín.
Come on now. Ìdílé wo náà ti gbé ẹ? Abówó ìyá bù náà.
Mr. Man, Mr. Man, Mr. Man, you can stand up.
300.
Officer!
350.
Officer!
Òótọ́ ni, I used to work for Honourable Ọ̀kọ́láwọn.
Òun bá ọ̀kan láwọn ọ̀rẹ́ mi ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Under my roof, mi ò dẹ̀ gbọ́ sí, mi ò mọ̀ sí. Then irú iṣẹ́ wo ló ń bọ́ ọ̀rẹ́ mi ṣe? Kí ló pa yín pọ̀? Ibo lẹ ti pàdé? Ibo lẹ ti mọ́ra kẹ́ tó bẹ̀rẹ̀ sí ń deal together?
Nígbà tí mo wọ yunifásitì. Yeah, Dad. Mo ò tí ì rówó yẹn o. Kò sówó kankan lọ́wọ́ mi o, Ọlọ́run. Dad, ẹ jọ̀ọ́, kò sówó kankan lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́. Thank you, Dad. I trust you. Thank you, sir. Yeah. Mommy go. All right, ma. Yeah. Jerry, Dad. Ọba mi ṣòwò sí. Man, I'm tired. Like, oh God. Ah. Alpha.
Hello.
Ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń bá mi?
Alpha.
Aye, calm down. Ah, wetin dey sup?
I be myself now. Kí ló ṣẹlẹ̀ now?
Why you dey do loud loud?
Who you be sef?
Auto which level?
I be myself.
Who you be, my guy?
Alpha, na me dey talk to you.
Why you dey push me now? Wetin happen now?
Who you be sef? I wan know who you be.
I be somebody now.
Somebody at all.
You dey whine me?
Na wetin you wan do?
You dey whine me?
My guy.
Phone mi ló yọ yẹn now.
Olúwa ní fi ṣe, Olúwa ló nílẹ̀
Na my phone.
No go whine me for here o. No whine me o. Tell them anywhere you go. Tell them say na.
My oga, no para too much, abeg. No para too much. She understand? She understand? You never know my name, èmi ni Shanos Loud. She understand? Tó bá ṣe ní à máa ṣáná sí etí ẹ̀. Ṣe mọ̀ báyẹn? Ó ti lọ báyẹn.
Wọ́n dẹ̀ kàn yọ fóònù lápò mi, kí ni mo gbélé báyìí now? What nonsense? Ọ̀rẹ́ mi, I dey now. Frozen, how far now? Ah, àwọn guys yẹn kò dé pàdé mi, ó dẹ̀ yọ fóònù lápò mi, mi understand. Ó dẹ̀ ní, "Who you be, who you be?" Mo ní, "I be somebody." Kí ló ṣẹlẹ̀ mi? Ah, what is going on there?
Oh, ṣé àwọn òtẹ̀ méjì yẹn?
Àwọn guys méjì yẹn now.
Ah, okay. Okay. Tó bá yẹ ẹ, á yẹ.
Àbí ṣé ká kú fún ẹni tí kò ṣe tiwa?
Ah, what is going on here? Kí ni túmọ̀ ṣe bá jọ wà ní? Ṣé àjọ wà mọ́ ni?
Àrí kú fún ọmọ ìyá mi ò ṣe tiwa.
Kí ni túmọ̀ pé mo ṣe tí ọ̀rẹ́ mi ní now? Ẹjọ́, kí ló ṣẹlẹ̀ ní school iná mo? Kí ló ṣẹlẹ̀? Ṣé kí n má lè rìn mọ́ ni àbí what is going on? Like, I don't understand. I don't understand. Kí ló ṣẹlẹ̀ gangan báyìí? Ó dẹ̀ di, ó dẹ̀ yọ fún lọ́wọ́ mi.
What is it again?
Babe, stop it now.
Kí ni ẹ?
Ṣé òun ṣe nǹkan kan sọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ni?
Bọ̀bọ̀ wo?
Bọ̀bọ̀ àná yẹn now.
Ṣé yẹn? A ti kápẹ́ látànà.
Are you serious?
Me, you asking whether I'm serious?
Oh, Thank you.
I'm serious now. Anything for you. Ṣé orí bóyá wà yẹn? 3 years o lè gbúrò ẹnu school. Ó máa bí ọtí tu apá ẹ̀. Tó bá inú school yìí, spirit ẹ̀ ló wà.
Ó dàbẹ́. Thank you, baby. That's why I love you.
Anything for you, dear.
Adérọ̀kàn.
I dey with you now.
Ọ̀rẹ́ mi, èèyàn mi.
Ọlọ́run.
Ṣọ́ra àwọn kan wà tó yẹ kí n já ẹ sí, ṣùgbọ́n mi ìráyè àti já ẹ látijọ́ ẹ, mo ṣẹ̀ṣẹ̀ ní time. Ọmọọba, àwọn kan ṣẹlẹ̀ sí ẹ tó jẹ́ pé ìwọ ló fà á o. Ó ṣe ó ní steez, composure ẹ 100. In fact, dáńgbáná ẹ gan-an wọ́n wá díẹ̀.
Ṣùgbọ́n ó rí lò, ọmọ ìyá mi, ó rí lò. Sórí gbogbo àwọn tẹ̀tẹ̀tẹ̀ tó ń kàn ń ṣe yàmàyàmà sí ẹ nínú school, wọ́n kàn ń sọ fún ẹ pé lọ báyìí, lọ báyìí, tó ń gba owó ẹ, tó ń gba fóònù ẹ, kì í ṣe pé a lè jà fún ẹ, ṣùgbọ́n ó níbi tó ń láti wà káwa tó lè jà fún ẹ. Kò yí ẹ, àìsí ń bẹ̀ òun ló fa gbogbo àrífín tó ń rí yẹn. Ó ti yí ẹ báyẹn sìn. Lóòótọ́ mo gbé fún ẹ, olówó lọ́wọ́, ọmọ olówó ni ẹ. Sórí olówó tí ò lágbára, ọmọ ọ̀lẹ ni o. Torí ẹ̀ ló fi máa ń rí pé gbogbo àwọn tó lówó lọ́wọ́, wọ́n máa ń wá agbára. Oh get, òun lòyìnbó fi ní money without power is meaningless.
Ẹ ọ̀rẹ́, kò lè nà ó, jẹ́ ká lọ ṣe politics náà, ibẹ̀ lágbára wà.
Ọmọ ìyá mi, kúrò lórí ẹ̀mí wa bí wàá ṣeré. Ó ti yẹ kí sọ̀rọ̀ politics mo bá ẹ sọ. Sórí nígbà tí ọgán bá di ẹ̀rù, ẹ̀rù máa rí ẹ̀rù máa bá ẹ̀rù fún ara ẹ̀, nítorí pé tẹ́rù bá rí ẹ tó jáde látọ̀ọ̀kan, ẹ̀rù á mí àǹtẹ̀. Ó tí ì gbọ́. Sórí ọ̀rọ̀ agbára tí mò ń bá ẹ sọ, tó bá ti ṣe tán, tèmi gan bá gbé ẹ débẹ̀, máa fẹsẹ̀ méjèèjì tẹlẹ̀ báyìí, ọgán á dúró tán, ọmọkùnrin dé nìyẹn. Sórí gbogbo àwọn tó ń sọ fún ẹ pé ibi tó máa rìn sí lélẹ̀, ibi tó máa rìn sí lélẹ̀, ìwà dẹni tó ń pàṣẹ fún wọn pé báyìí ní kẹ́ ṣe rìn. Ọmọ ìyá mi, jára ẹ̀.
Àdé mi, tó bá jẹ́ bẹ́ẹ̀, gbé mi débẹ̀ náà. You be my role model. Gbé mi débẹ̀, I dey with you now, my brother.
Adérọ́kàn, kí n gbé ẹ rìn.
Ah, ó yá now.
Adérọ́kàn, kí n gbé ẹ rìn.
Ó yá, I dey with you.
Ah, tí bá gbé ẹ rìn tán, kò sí kò ń padà.
Irọ́.
Ọmọ ìyá mi, ó ti ṣe tán, yà jẹ́ síbẹ̀ àṣírí.
Adérọ́kàn, this place no be VIP o.
Forgiveness is a sin.
Na VIP dem dey press 1 million, 2 million, 3 million. Adérọ́kàn. This place na jungle.
I swear to God.
Ṣé o ti ṣetán tó fẹ́ jọ ìyẹgbẹ́ Blord International?
Mo ti ṣe tán.
Adérọ́kàn.
Sir.
Ṣé o ti ṣe tán?
Mo ti ṣe tán.
Ṣé o rí ibi tó wà yìí? I do náà ń sọ ń bí o.
Ajé.
Wọ́n ń sọ I no do.
Ajé.
Yes náà ń sọ ń bí, à ń gbọ́ no. Because o ò lè tẹ̀sẹ̀ bọ̀dọ̀ kó tún máa kígbe òtútù. Ibi báyìí ò dẹ̀ ń ṣe ibi tí wọ́n ti ń forgive èèyàn.
Ọlọ́sẹ̀.
No forgiveness zone òun ni bíbáyìí. Kò sí ìdáríjì ló ń jẹ́ bẹ́ẹ̀. Wá gbọ́ o, tó bá wo gbogbo wa táwa ń bíbáyìí, àwa gangan lẹ̀ jẹ́ o. Sórí tí ìyá tó bí ẹ lọ́mọ tó bá jẹjú ẹ, á wọlẹ̀.
Ọlọ́sẹ̀.
A fẹ́ gbọ́ pé ẹbí ẹ kọ̀ọ̀kan ó jẹ ojú àwa tá a wà ń bíbáyìí, ó wá lọ ń ronú forgiveness. Kò possible o. Ilẹ̀ ní state, ó máa fi ilẹ̀ ṣaṣọ bora ni.
Ọlọ́run yóò ti yí ẹ.
Tí ìyá ẹ bá jẹ ojú ìkọ̀kan nu wa, ilẹ̀ á gbé mi.
Ajé.
Tí bàbá ẹ bá jẹ ojú ìkọ̀kan nu wa, ilẹ̀ á gbé mi.
Nọ́ọ̀mà nọ́ọ̀mà nọ́ọ̀mà.
Tó wá padà bímọ lọ́la sẹ̀, tó bá jẹ ojú àwa, ilẹ̀ á ṣe kí ni? Á gbé mi.
Ajé.
Wá gbọ́, ṣó o ti ṣe tán?
Mo ti ṣe tán.
Forgiveness is a sin. Forgiveness is a sin.
Rọ́pò.
We are men. We are men.
In other news, ṣọ́ra àwa tó ń wò yìí, a máa bá ẹ jẹ, a máa bá ẹ mu. Bọ́mọ bá kí n dalẹ̀ ara wa o. Ṣọ́ra àpàrọ̀ tó ń wò yẹn, òun ló lọ́sàn-án, àgọ́gọ́lá ní midnight. Ó ti yẹn ń sìn, ọmọọba, ṣó ti ṣe tán?
Bẹ́ẹ̀ni, mo ti ṣe tán.
Ó ti ṣe tán. Ẹ̀yin tèmi, Adérọ́kàn ló ti ṣe tán. Over to you, Chame.
Tetempo tetempo.
Adérọ́kàn.
Yes, sir.
If I dey cap, nobody dey cap follow.
Ajé.
Anybody wey cap zone go catapult.
Ah, ó máa lọ fà.
Adérọ́kàn, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé o ti ṣetán láti join ẹgbẹ́ yìí àbó o ti ṣetán?
Mo ti ṣe tán.
Mo fẹ́ bi ẹ́ lẹ́ẹ̀kan sí i. Person no dey deep leg inside water come dey shake body dey talk say he dey feel cold o.
Ọlọ́sẹ̀ wá kígbe òtútù kẹ̀.
Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan sí i, Ṣé o ti ṣe tán láti join ẹgbẹ́ yìí àbó o ti ṣe tán?
Bẹ́ẹ̀ ni, mo ti ṣe tán.
Tẹ̀tẹ̀mpo tẹ̀tẹ̀mpo. Fẹ́m. Tẹ̀tẹ̀mpo tẹ̀tẹ̀mpo. Fẹ́m. Last one with the laughter. Tẹ̀tẹ̀mpo tẹ̀tẹ̀mpo. Ẹ káṣọ ojú ẹ, ẹ jẹ́ kó rí wa.
Forgiveness is a sin. Forgiveness is a sin.
Ẹ̀hẹ́n, ó yá, la ojú ẹ̀. Ṣé o ti ráwa ọmọ ìyá ẹ̀ wò láti bí tẹ̀lẹ́yìn? Wẹ́n tó mọ̀ ẹ̀dá lẹ́yìn, wẹ́n tó tẹ̀lé, wẹ́n tó tẹ̀lé. Ṣó ti rí? Ṣó ti rí gbogbo ara wọn? Tẹ̀tẹ̀mpo tẹ̀tẹ̀mpo. Tẹ̀tẹ̀mpo tẹ̀tẹ̀mpo. Tẹ̀tẹ̀mpo tẹ̀tẹ̀mpo with the laughter. Aderokan, it is high time you have to show us your loyalty.
100.
That is to say, ìkan lára àwọn tí wọ́n ṣe yàmàyàmà sí ẹjọ́ kìíní àná, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ jẹlẹ̀.
100.
Ṣé wáyé jíjẹlẹ̀ yẹn, ìwọ gangan ló máa pa.
If you want to fire me,
Ó ti yẹ.
If you want to fire me, fire me. If you want to fire me, fire me.
Irinṣẹ́ yẹn
Òun ni ẹ gbà lọ́wọ́ ẹ̀.
If you want to fire me, fire me.
Wàá gbà yìí.
If you want to fire me, fire me. If you want to fire me, fire me.
Màmí ibi ṣèkíṣe kí eke igbákejì èṣù.
Wàá ṣe ọmọọba.
24 ratata. Fọ́mà gbogbo ti gbó. Lánàá wa maintain my moral. Ó ti lọ.
Tẹ̀tẹ̀mpo tẹ̀tẹ̀mpo. Tẹ̀tẹ̀mpo tẹ̀tẹ̀mpo. The last one with the laughter. Tẹ̀tẹ̀mpo tẹ̀tẹ̀mpo.
Kẹ́ tèmi bá mi, Adérọ́kò ó pààyàn.
Hey, wait, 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 wait. Because I still don't get it. Rọ́kàn. Ó pààyàn. Ṣé ká gbà pé torí pé wọ́n ń torment ẹ ní school, àwọn schoolmate ẹ wọ́n ń bá ẹ fa wàhálà, ló ṣe lọ join bad gang or what? Kò yé mi o, kò yé mi o, kò yé mi o.
Sà, kò tí ì tán síbẹ̀ sà.
Ah, kò ì tán síbẹ̀.
Nígbà tí mo wà committed, tí mo wà di sharp shooter, wọ́n mú mi lọ bá bàbá ìsàlẹ̀ wọn.
Ikú ni kì í ṣàrùn. Ikú ni kì í ṣàìsàn. Ó ń pani, ó ń pani, ó ń pani. Tàǹjẹ́ kórápá.
Principal. Respect, ọba. Gbé ọjà yẹn fẹ́ tí mo ní kó gbé lọ fún. Kó deliver ọjà yẹn. Kó gba owó mi wá. Kọjá yẹn lè tẹ̀lé ẹ padà sílẹ̀. Exactly.
Kí ló fẹ́ ṣe? Ah, o fẹ́ mu ẹ ní irinṣẹ́ ni. Ẹ ṣe ẹ ní ó ń ra irinṣẹ́ fáwọn ọmọ yìí.
No, I enough now. Kí ló ṣẹlẹ̀?
Get the out!
That's it. Kí ló ṣẹlẹ̀?
Alaye, nǹkan tí mo rí ò rí o. Ọmọ ìfẹ́ mú ìbọn kó o fẹ́ lọ fi operate. Wọ́n yẹn náà fẹ́ mú yẹn, tó bá kọjú ẹ̀ sí wa ńkọ́? Bá dẹ̀ sí sọ pé àti dì í tó pọ́n lè yín kó lè ràn wá. Àwọn ọmọ yẹn lè mọ nǹkan tó fi ń tu o. Ìyẹn ni òfin gbọdọ̀ túra sílẹ̀.
That's it. Come on now. Ó fẹ́ sùn ẹ̀ sáàárín ni.
Ṣé ìbọn sunkún sí pé sún mi o, àbí wọ́n ní kó sún mọ́ sáàárín? Ọmọ yẹn, nǹkan tí mo fura sí mo rí òrí o, mo fura sí nǹkan kan. That guy looks like a snitch.
How do you mean?
Yeah.
A snitch?
Yes.
That boy have been my loyal boy for ages.
It doesn't matter. Nǹkan tó ń wọ yẹn, kí ló fún ẹ ní impression pé kò wù? Ah, bóyá ọmọ báyẹn, that's the way we run the game. Ó ní bí wọn náà ṣe gòkè o, má gbàgbé o. Ó lè fẹ́ gbàbẹ̀ gòkè. Sórí bó ti máa wá bíi nígbà míì mẹ́ẹ́, àwọn nǹkan tí máa ń rí máa ń dòru mú mi. Ó máa ń dòru.
Òkú oyún gbọ́dọ̀ jókòó. You too harsh.
You Too fatherly. Business wa gbà kí wọ́n wà fatherly. Mẹ́ mi tí ẹ lè bá ewì náà bó ṣe ń ṣe tó fi ń jẹ ẹ lọ́wọ́ rẹ̀ tó fi ń jẹ lọ bọ̀ má ẹ̀ kan fi jẹ ẹ tán. Ní tó bá jẹ ẹ lọ́wọ́ tó fi ń jẹ lọ, àwọn èèyàn lè fi jẹ ẹ tán o.
It's impossible. Come on now.
Then boy yẹn, bínú ṣe ń run mí bóyá ń sọ̀rọ̀ tó bá padà débi mo lè pa.
No now, that's it.
Why?
Come on now. Wọ́n ní kíní kan jẹ́ kíní kan abẹ́ now. That boy you're talking about.
Guy, you are too fatherly for this game. Tọ́mọ yẹn bá padà débi mi lè pa. Ní òun kàn fẹ́ fi clear àwọn tó kù pé tẹ́ bá ní lọ́kàn ẹ gbé kúrò, ẹ má tiẹ̀ jò dúró rárá. Can we change the topic, please?
Ṣèkí ṣèkí aka igbákejì òòṣà.
Ah, máta.
Aka ṣàpìṣàpì ọlọ́run ṣáàṣì táyé filẹ̀ ọmọ ìyá mi. Ìwọ gan gíràn láàrin ọjọ́ mélòó ló ti à ń sáré tẹ̀tẹ̀tẹ̀ everywhere pupupu, ah ah, ó kàn ń rẹ́ pàǹṣẹ́ lọ síbi tó wù ẹ́ ni.
Are you my role model now? Ah. I dey follow.
Ọmọ ìyá mi ní parọ́ fún ẹ torí mo gbé fún ẹ tán pátápátá. Èmi gan tí mi gan ṣe ń wòye pé mi gan ṣe ń rẹ́ pàǹṣẹ́, àṣé mo ṣeré ni. Àwọn bá convention ńlá ni mo ṣe fún ẹ.
Ṣéèkì, ṣéèkì.
Ọlọ́run ṣé kì í sẹ́.
Ṣé wàá mọ̀ nǹkan ṣé bóun ṣe ti sọ yẹn, òun ló wá jẹ́ kí ló wá fẹ́ jẹ́ káwa wá gbé e débi kan sí. Mo fẹ́ gbé e dáwọn level kan.
Ó yẹ já lọ.
Mo fẹ́ gbé e dọ́dọ̀ bàbá láyé tiwa.
Ẹ̀ ló máa fún wa lówó.
Ní sùúrù, ó tiẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ ṣe náà tí
Ọlọ́run.
Ọmọ bàbá olówó nìwọ.
Irọ́, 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 irọ́. Bàbá mi lo owó. Èmi náà fẹ́ ní tèmi tí wọ́n rán owó ṣe. Mo ṣe máa pè é, "Dad, send me money." Mi ò fẹ́ ṣe yẹn mọ́. Kébì kan wà pa.
Ó yá ìdán.
Sórí bàbá láyé tiwa yẹn, ṣé o rí irú bí wọ́n ṣe jẹ́ sharp shooter yẹn, nǹkan tí bàbá láyé yẹn tó ń wá ni owó wa kàn wá lásán, ó ń wá full time. Èmi rè mi ò lè ṣe full time.
Èmi gan lè ṣe full time o.
Full time. Everybody like kàmú bí kàmú lọ kó ṣé yèyé ẹ̀ táwa dúró sójú kan, àwa ń jẹ́ bí jẹ́ lọ́run. Bọ̀ bí wọ́n ṣe wá rí pé ìwọ gbóná tó tún dá dúró tiẹ̀.
Bọ̀bọ́ yìí.
Mo ṣe wá pé tí wọ́n bá lè ṣe full time lórí iṣẹ́ yẹn, káwa gbé ẹ̀.
Kí lè gómi ṣe tí ò fara òjò? Tó bá ti máa yọ owó, bàbá mi I gallant.
Ó máa yọ owó.
Owó yẹn lẹ̀, àní bó ṣe lówó tó fẹ́ tó tún jọmọ bàbá olówó yẹn, wọ́n á tún fún ẹ ní owó tó ju bẹ́ẹ̀ lọ gbà yẹn.
Ṣé òun Farabalẹ̀, ó tẹ̀ béèrè nǹkan tó fẹ́ lọ ṣe.
Ó yẹ ká máa lọ sí.
Alábẹ̀ máa lọ ṣàṣẹ̀sọ̀ kan fún ẹ tán sí. Wọ́n á tiẹ̀ máa lọ, kì í ṣe ní kì í ṣọ̀sẹ̀, ó lè má jòṣù yìí.
Àìrọ̀ òkè wa irú owó
Ṣé kó ká ẹ lára tó yẹ?
Àfọ̀.
Who dey go nana?
Nana no be nana, no be nana, no be nana. Ṣé orí nǹkan tá à ń sọ yẹn? Má jẹ́ kó ká ẹ lára jù bó ṣe yẹ lọ, kó má lọ dán lọ máa waste èyí ẹ̀pà tí yẹ kó waste. Ẹ̀pà pọ̀ lẹ̀ o. Kó má lọ dípò á lọ máa waste gbogbo ó ti yẹ ẹ̀ bọ̀ síbẹ̀síbẹ̀ náà ọmọ eléníyàn torí ibi tó ń lọ yẹn, ibi tó ń lọ yẹn wàá ṣe bó ṣe wù ẹ́. Ó mọ̀ pé àá sì máa ń manage ẹ̀ ń bí ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn àwọn asẹ́sí ránṣẹ́ lọ bó ṣe wù ẹ́ alẹ́ ó ti yẹ ẹ lọ ẹ yà.
It's done.
Ṣé o máa dé, o máa bẹ̀rẹ̀ gbogbo sẹ̀rẹ̀ ilé wèrè wo ló wá rí ilé tó àṣẹ mú ẹ wá síbi ilé ìdí o ti ń lo mọ́bì kan. Ee jì.
Ojú mi ò lè tàn mí jẹ náà. Àwọn ojú mi ò lè tàn mí jẹ.
How are you guys doing? Adiroko.
Dad.
How are you doing?
I'm fine, sir.
Where have you been? Láti jọ yìí.
Àbí.
Níbo ló wọ̀ lọ?
Mo wà around.
Ah. What are you doing here? Oh, come on. Have your say.
Thank you, sir.
Huh? Adiroko. Eh? Adiroko. Are you guys for real? Congratulations. Once again, you're welcome to my kingdom. Sit down. Make yourself comfortable. Hmm? Wọ́n ti bàbá ọba jà. Tí ọmọ ẹ bá jà, ọmọ ẹ lè ju bàbá ẹ lọ ni. Boy tẹ́ ẹ wò yìí, èmi àti Lawrence bàbá ẹ, we were best of friends. Way back from secondary school. Nígbà tá a fẹ́ lọ fẹ́ yẹ ẹ, bàbá ẹ ò jà rárá, èmi ni mo lọ toast yẹ fún bàbá ẹ. Eh? And today, you're a sharpshooter. Honestly, I am proud of you. Èmi gangan ni wọ́n jọ. Huh? Adiroko. Adiroko. Ṣé kò ṣe kó tó ní tó jẹ? Ṣé wọ́n ti sọ job prescription yẹn fún ẹ?
Dad, ẹni tó bá ti mú inú ayé yìí, ẹ sọ fún mi, màá mú tó lọ.
Adiroko, feel comfortable. Ilé ẹ ló wà, ṣé bó ṣe mú ẹ? You know what? Mo need láti compensate ẹ. I mean, I need to appreciate you. Bí o jọ mi, ẹ?
Ikú ni kì í ṣe.
Owó títí ẹ personally, ẹ?
Ikú kì í ṣàìsàn.
Mọ̀ pé wọ́n fowó jọ ẹ. But nǹkan tí wọ́n fún ẹ right now, bàbá tó bí ẹ lọ́mọ.
Oh my God.
Bá mi o, ilé ìbáyìí wọ̀ náà.
Ẹ̀gbọ́n mi.
Ìwọ àtọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ tímọ́tímọ́. I see, no wonder mi ò mọ business tó ń ṣe. Tí n bá invite ẹ̀, tí n bá introduce ẹ̀ sí business tó wà legit and rárá, àánú wọn ò ṣe yé. So, ah, Ọlọ́run mi o.
Mo ṣe bẹ̀rẹ̀ sí bá wọn ṣiṣẹ́ nìyẹn tí mo assassinate. Dájú mo ti pààyàn gan.
Rọ́kàn, pictures you sent to WhatsApp, eh? I want him dead in the next 48 hours. Take him.
Sir, kò lè pé 48 hours. Trust me.
That's my boy. Huh?
Ikú ni ó. Ó ń pani, ó ń pani, ó ń pani. Paramọ́lẹ̀, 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 paramọ́lẹ̀. Ewu bẹ́ẹ̀ lóko lókè o, lóńgẹ́ fúnra ẹ̀ ewu ni. Ewu, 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 ewu.
Who are you? Báwo ló ṣe wọnú ilé mi?
Ẹ má bínú, uncle, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí? Ẹni tó gentle gan ni mi. Ẹni tí tẹ bá fẹ́, èèyàn tó ẹ kàn ní impress yín, mo lówó dání. Ẹ wò, ẹ sọ, ẹ fún mi l'account number yín, 200 million, 300, 500, ẹni àmọ́ tẹ́jọ́, ẹ má pa mí láì máa ṣe transfer fún ẹ jọ̀ọ́.
Ọlọ́run o, ẹlẹ́dàá mi. Kí ni mo ṣe fún ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Ọmọ méjì tó fún mi. Ah! Méjèèjì náà wà sí tó lálàáfíà nínú wọn, ẹlẹ́dàá mi. Ah! Tèmi bá mi o, ìyà jẹ mí. Ah!
Adérọ̀kọ̀. Kí ló dé tó involve ara ẹ nínú gbogbo pálapàla yìí? Mẹ́ẹ̀sì lélẹ́yìí jẹ́. Bó o tiẹ̀ ro tèmi, tó ro tàbúrò ẹ, ò dé ro ti màmá ẹ, ro ti orúkọ ìdílé. Irú èèyàn wo ló fẹ́ sọ wá dì ní society báyìí? Gbogbo opportunity wà lọ́wọ́ ẹ̀. O wà educated, o ní influence. Mo gbé gbogbo businesses mi, mo gbé lé ẹ lọ́wọ́. What else? Kí ló tún wà? Tell me, kí ló fẹ́? Gosh.
Dad. Oh. Daddy, gbogbo nǹkan tẹ́ sọ náà ni mo rò papọ̀. Pàápàá jùlọ bàtẹ́ ní pé ẹ fẹ́ sọ mí di MD iléeṣẹ́ yín. Ó jẹ́ kí n padà lọ bá ọ̀rẹ́ yín. Tí mo ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ni.
Adérọ̀kàn, ẹ́ ó kàn lè sọ fún mi pé o bá mi ṣiṣẹ́ mọ́ láì nídìí. Mo ò ṣe ẹ̀ náà. Iṣẹ́ wo ló bá mi ṣe tí mo fún ẹ lówó àbí mo ò tọ́jú ẹ? Have you forgotten you're practically my son? Ọmọ ọ̀rẹ́ èèyàn, ọmọ èèyàn ni. And I've been taking good care of you. Adérọ̀kàn, kí ni mo ṣe fún ẹ? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀?
Sir, ẹ ṣẹ̀ mí. Ọ̀rẹ́ yín, wọ́n ti ṣèpinnu pé àwọn fẹ́ fún mi ní MD iléeṣẹ́ wọn. Kò dẹ̀ possible kí n má pààyàn kí tí wọ́n ṣe MD iléeṣẹ́ dad mi.
Wow, congratulations. That is a brilliant idea tí Lawrence ṣe. But still, ó yẹ kó mọ game wa bó ṣe máa ń lọ. Anyway, kí yóò tẹ́lẹ̀ fi wálẹ̀. Ó ní last assignment mo bá mi ṣe. After assignment yẹn, tó bá lọ máa retire, that will be fine. One, ó ní guy kan tó ń dòrò mú mi, and I want him dead. I want you to take him. Huh? Mo need orí àti ẹsẹ̀. Mo fẹ́ fi jó oògùn. That is one. Two, ó ní document kan tó wà lọ́wọ́ bàbá ẹ̀. And now tó ti wà JMD, I'm very sure pé ìkáwọ́ ẹ̀ ló máa wà. Mo fẹ́ document. And after then, tó bá lóun lọ, máa wá compensate ẹ. Ẹ kó serve mi dáadáa. That's it.
Sir, ẹ̀rọ problem tí mo ní pẹ̀lú yín. Nítorí mo wá sọ fún yín pé mi ò ṣe mọ́ ni. Ẹ lè pè mí kí n má gbàgò yín. Yeah. And again, lórí document yẹn, kò possible kí n darí dad mi lálẹ́, kò possible. Tẹ bá ríra yín, ẹjọ́ máa yanjú ẹ̀. Yeah.
Can you imagine? Ṣorí sìn, I told you, mo ló ti ń gbọ́mọ ilé yín. Ó gbẹ lẹ́yìn tó ń sìn, ó fẹ́ máa fi gé ẹ jẹ. I told you. Ó yẹ bá ẹ sọ̀rọ̀. Ẹ wá sọ, ẹ wá kàn lọ ń gbọ́rọ̀ mọ́ra yín lẹ́nu. Imagine.
Hey, ọ̀rẹ́, calm down. Àwọn àgbà bọ̀, wọ́n lẹ́ni tó mú àtiwáyé olúdùngún á má ti lọ ẹ̀. Just relax.
Relax.
Yeah.
I told you. Ọ̀ṣọ́dúnbọ̀ yóò dàbí ìgbà tí ó gbé ọmọ ẹkùn, ó fi ìyá ẹ̀ síta, ó wá ń re. Tẹ́kùn yẹn bá dàgbà, ó máa fẹ́ lọ báyẹ̀, ó máa pa ẹkùn ti dàgbà, ó sì lọ báyà. I told you. All right. And you, let me tell you something. Èmi ò bá ẹmu bó ṣe ń bá ẹmu yẹn o. It's an instruction. Wọ́n fún ẹ níṣẹ́, o gbọ́dọ̀ ṣe. Ṣó yẹ ẹ́ sìn?
Tó o bá ṣe, a máa pa ẹ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Dárúkọ wọn lẹ̀, àwa rèé, àwọn rèé. Àwọn tó rò bó lè gbá yẹn, àwa la gbé wọn débi tán dé, wọ́n lè bàbá tún lè gbé wọn kú. Àwa ló pè ní gbé wọn gbé wọn wá. Forget it, man. Ṣé nǹkan tá a ní kò ṣe? Ẹ ń sọ̀rọ̀ ń pàlọ́, I don't get time, I don't have time.
Ẹ sà, ṣọlá àwọn tẹ̀rí ń ta ẹ̀, wọn tó mi pa. Èmi náà wá lásán. Yeah. Tí mo ṣe ń bọ̀, èrò tẹ̀lé mi wá. Tẹ bá ṣe bí olòṣì lásán, ẹ máa rí fíìn. Sà.
Sórí nǹkan tó ń tọwọ́ ẹ̀ bọ̀ yẹn, agbára ẹ̀ ò pé. Má gbàgbé pé atakóró wọnú àdó kan kò lè kọ́mọnú ẹ̀ wọ̀.
Confirm.
Wo bí tí o bá ṣe otherwise, Anjola àbúrò ẹ̀, life ẹ̀ wá stake. Life màmá tó bí ẹ lọ́mọ wá stake. Even Lawrence papa ẹ̀, life ẹ̀ wá stake. Àwọn tá ló rò pé òun halẹ̀ mọ́? Who the hell are you?
Sir!
Ah.
Ọmọ Ìtòkunbọ̀ tó wà ní London, tó jẹ́ ọ̀rẹ́ mi, òun náà ṣe kò síbi tí mi lẹ́ka sí. Bàbá, you sabi me well ah. Ẹ mọ̀ mí dáadáa. Tó bá dé wàá rí yín lójú, ọmọ Ìtòkunbọ̀, ẹ pé kó máa pààyàn fún yín. Good day.
Ọmọ ní sùúrù, ọmọ tí máa ń sọ ògbó ni máa recruit yàn. Wọ́n máa ń bá mi sọ̀rọ̀ 15 kilometre away ni wọ́n tún wá gba promotion ló máa dé 2 kilometre. Ó ń bẹ̀ sọ̀rọ̀ mẹ́yẹn.
Wo bí wọ́n ní ọbẹ̀ kì í mí nǹkan àgbà. He's a little boy. I'm gonna deal with him.
Honourable Ọ̀kánláwọ̀ threaten mi, àwọn máa pa àbúrò mi. Ó jẹ́ kí n lọ bá Maxwell. Maxwell.
Bàbá.
Ìyà kan fẹ́ jẹ mí, mo dẹ̀ fẹ́ kí ìyà yẹn jẹ mí.
Kí ló ṣẹlẹ̀?
Ó lé èèyàn kan tó ń threaten àbúrò mi tó fẹ́ pa. Nǹkan tí mo fẹ́ ni pé gbogbo ibi tó bá ti ń lọ, mo fẹ́ kó máa bá mi dóòvẹ̀ káàkiri.
Kí n máa dóòvẹ̀ lásán?
Mo everywhere ni wọ́n máa dóòvẹ̀ lọ. Sórí ti pọ̀ mọ́tò ẹ̀, every day máa máa repo sí. Ìtókù kéré, ó mọ̀ náà. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Kọ́lọ́ máa mọ̀ wá. Tí ṣinṣin bá kọjá, a máa wọ̀n.
I trust you.
Kò ń bẹ́ẹ̀ ni. A máa gba nǹkan lọ́wọ́ wọn, wọ́n fi ṣe nǹkan fún wọn. Ah, a kéré inú ayé náà. Sọmọ náà.
Maxwell, tí ìyà yẹn bá jẹ mí, máa dùn mí gan-an.
Ìyà lè jẹ yín sẹ́. Bí ṣinṣin bá kọjá wájú ẹ̀ tí ò dùn dáadáa, a máa rí ṣinṣin yẹn bí ẹni mi, a máa mú balẹ̀. Ajé lè wá.
Ah. Kí ni mo ṣe fún wọn? No wonder. Daddy, Mommy, mo rí pé guy kan máa ń tẹ̀lé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Yes, come in.
Good afternoon, ma.
Good afternoon.
I'm Officer Pandi from the state CID. Mr. Aderokan, you are under arrest.
No wonder. Surprise you. Mo ti mọ̀. Ah, mo ti mọ̀.
Ẹ bá ẹ kọ́ mu lọ. Ẹ bá mú ah yẹ́ẹ̀.
Kí ló ṣe? Aderokun. Hey, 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 please. Mommy Aderokun.
Mélòó ló ti fún wọn lẹ́nu?
Ìkẹta nìyẹn sir.
Ìkẹta. Ah. But eléyìí empty now.
Ó ṣe tán sìn sìn.
Ó ṣe tán sìn.
Bẹ́ẹ̀ ni sir.
Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ tán sìn.
Ó ṣe tán sìn
Kó dirú kó ti gbọ́. Lọ́mọ mi kó dàgbà.
Okay. Gbà. Jọ̀ọ́, make sure pé o change ẹ̀. Jọ̀ọ́.
Ṣé ẹ ti wá rí i?
Ọ̀gá, àrà alert, àbàdẹ́ ti rà alert, ẹ lè gbé mọ́ sí kúrò níbẹ̀.
Ẹ̀yin kìíní ìṣe wá ya ọ̀dájú báyìí. Ẹ wo dídí géńdé mi báyìí sọ wípé kìíní ṣé mo parọ́ fún yín ni?
Bàtà dẹ̀ rà alert.
Ẹ sì yẹ balance wò.
Balance wà, rà alert.
Ẹ wo ibi ìṣe family house mi o. Ẹ gbọ́dọ̀ tètè rí mi o. Kí n tó dé, kí n tó tí n bá ti lè wọlé sọ́dọ̀ ìyá mi nísìnyí, kí n tó dé padà kẹ́ ti rà láti o. Láì ṣe bí jẹ́ family house mi, yẹn lọ wí máa mi.
Yes, doctor. Ẹ kú iṣẹ́. How far, ṣé o ti ń get better?
Sincerely, wọ́n feel better at all. In fact, wọ́n response to treatment rárá. But mo ti place wọn under close watch. Emotional strain yẹn will take it toll on her.
Ọ̀dà, doctor, Ọlọ́run á gbà fún yín. Ẹ bá mi try best possible yín. Ẹ jọ̀ọ́, kára ìyàwó mi lè yá. Gbogbo ohun tó bá gbà financially, and that is the more reason mo ṣe wà ń bí. Ṣe ti gbọ́?
Ọlọ́run á fún wa ṣe. Àwa náà á dá ojú.
I know, I know. Ṣé mo wá lè padà yọjú sínsìn?
Ẹ jẹ́ kó ṣe díẹ̀ torí mo ṣe administer àwọn medications kan fún wọn. Ẹ jẹ́ kó ṣe díẹ̀.
Okay.
Excuse me.
All right. A wà ń bí. Èmi náà wà ń bí, gbogbo ala wà ń bí. Ah, ó ti lajú.
Àbí àwòkọ́ ni àbí ká pé akọ kò gbẹ̀kọ́. Àní ṣe ká pé àbí àwòkọ́ ni àbí ká pé akọ kò gbẹ̀kọ́. Ọmọ tí ń dojú tì ní jìnnà sílé mi ọmọ.
Má sọ̀rọ̀ báyìí. Mo fẹ́ kó fẹ́rẹ̀ lọ́kàn balẹ̀. A ti gbìyànjú lórí wọn. Gbogbo tóbi ń ṣe lórí ọmọ náà láti ṣe. Àfọ̀n education, àwòrán dàgbà. Lágbára Ọlọ́run wá di wọn wá di bá ṣàfọkàn tí ẹ balẹ̀. Mo fẹ́ kó máa respond sí treatment tó ń fún mi, ṣe gbọ́?
Mommy, this is not the time to say all this. Ẹ calm down. Ẹ kọ́kọ́ get better now.
Ó máa hùwà gẹ́gẹ́ bí ọmọlúwàbí.
Mommy, mo promise yín, I will be a good girl. Ẹ jọ̀ọ́, ẹ get better, ẹ dáyà já mi. Mo promise.
Ṣé ọkọ mi? Dádì Adérọ́pò.
Mo wà ń bí pẹ̀lú ẹ, mo wà ń bí.
Mo fẹ́ kẹ́ ẹ fa Anjọ́lá mọ́ra. Mo fẹ́ kẹ́ ẹ dáríjì Anjọ́lá gbogbo tó ti ṣe sí yín. Mo fẹ́ kẹ́ ẹ bá mi tọ́jú Anjọ́lá o.
Mommy.
Ọkọ mi. Àkànní. I love you.
Kí ló ṣe?
Mommy.
Hello there.
Daddy.
Dìde, wojú mi, wojú mi náà, a má ṣe ìtọ́. Doctor! Mọ́mí rọ́kàn. Doctor, doctor! Ah! Má ṣe yẹn.
Doctor! Doctor!
Mo wà ń bí, mo wà ń bí.
Mommy.
Kí ló ṣẹlẹ̀?
Doctor, ẹ bá mi ṣe. Ẹ bá mi yẹ̀ wò ẹ jọ̀ọ́, doctor, ẹ bá mi wò. Ẹ fún lóògùn, ẹ fún lábẹ́rẹ́, ẹ fún treatment, ẹ fún lómi.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ̀yin náà ẹ máa béèrè, ẹ béèrè lọ́wọ́ ẹ, ẹ béèrè náà, ẹ check ẹ.
Àǹtí, kí lẹ̀ ń wá? Ẹ bá mi wò mọ́mì mi. Kí ló ṣe yín ṣe fẹ́ so kí ni mọ́ wọn? Kí ló ṣe mọ́mì mi?
Don't worry about that.
Doctor, what happened to my mom?
Ẹ sà, ẹ jáde lọ lọ́fíìsì.
Ṣòwò ni. Okay. Nọ́ọ̀sì yẹn dúró tì wọ́n.
Anjola, wàá ṣe sùúrù ni o. A nífẹ̀ẹ́ wọn o. Ọlọ́run nífẹ̀ẹ́ wọn jù wá lọ o. Wàá ṣọkàn akin ni. Má dẹ̀ kígbe tún dá àìsàn sí ẹ lára. Má sunkún mọ́.
Sister Anjola, tẹ́ bá ní kẹ́ sunkún láti ní dọ́là, kò dá mọ́mì padà. Ó dẹ̀ fẹ́ kẹ́ ẹ̀ máa mọ̀ dájú wípé Ọlọ́run ọba tẹ́ ń wò yẹn, ọba tó máa ń pani lẹ́kún, tó máa ń pani lẹ́rìn. Bẹ́ẹ̀ bá wá sunkún láti ní dọ́là, kò lè dá wọn padà. Àdúrà ni ká máa gbà fún wọn, ká sì máa ṣe sàárà. Kọ́lọ́run bá wa mú sàárà bá wọn. Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ̀yin náà tún sunkún ni. Ẹ̀yin tó yẹ kẹ́ máa rẹ daddy lẹ́kún lẹ tún ké.
Ọmọ mi, ọmọ, ọmọ mi o. Ọmọ mi, ọmọ mi, ọmọ, ọmọ lálùbáríkà, ojúlówó ọmọ ọ̀fẹ́. Ọmọ mi o, ojúlówó ọmọ yèyé.
Daddy, ẹ ra sir.
Anjola ọmọ mi.
Yes, Daddy.
Ah. Hey. Wonder shall never end. Ṣé wọ́n ni mo rí tó ń clean ní gbogbo nulẹ̀ yìí? Nítorí mo ti spy nígbà tí o wà ní kitchen náà, tó fọ abọ́, tó ń tún gbogbo kitchen ṣe. O kúrò ń bẹ̀, mo tún rí ẹ ní dining. Ìwọ ló tún wá ń dress gbogbo sitting room báyìí. Kò má sí ohun tọ́lọ́run ọba ò lè ṣe. Good of you. Well, bóyá tá a bá jọ ń ṣe báyìí, bóyá máa dùn ṣá. Mo ń bọ̀. Mo fẹ́ sáré rí onílé kejì as usual. Mi ní pẹ́ dé.
Okay, sir. Kẹ́ ní wonderful day.
All right.
Daddy. Mo ní pé kí n bẹ̀ yín ni. Mo ti realize gbogbo mistakes mi. I know I have not been a good child. I know I have been disrespectful and I've not been listening. But at this point, I want you to know that I am sorry fún gbogbo nǹkan tí mo ti put you through. Ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Mi ní ṣe rẹ̀ mọ́. I have turned a new leaf.
It's okay. Anjola, jókòó.
Daddy, ẹ jẹ́ kí n wá báyìí, ẹ jẹ́ kí n wá báyìí.
No, sit down, my daughter. Ó ṣẹ̀ mí, Anjola. Kò sí arẹ́ má jà, kò sájà má rè. Kí ni mo ṣe ń bá ìjà látijọ́ yìí? Kí ni mo ṣe sọ pé mi ò fẹ́ rí mí ẹ látàn? Ṣebí torí pé mo fẹ́ kó change for better ni. Mo fẹ́ kó change for good. Ah, ṣebí changes náà ni mo ti wá rí lára ẹ̀ yìí. O promise màmá ẹ̀ wípé lẹ́yìn ikú ẹ̀, ipò tó wà lọ́hùn, ó máa máa rí ẹ, inú ẹ̀ máa máa dùn. Wípé gbogbo àwọn mistakes ẹ, pé o ti realize ẹ, o ò dẹ̀ ní jẹ́ ó wáyé mọ́. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó mú lè ríṣẹ́. So, kí ló tún wá fẹ́ fàjà? Ọlọ́run ọba gan lòun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kíni, kó ronú kó pìwàdà. Nígbà tó ti pìwàdà, inú èmi náà dùn. The only regret tí mo kàn ní òjò wípé Káyé pé nígbà tí mọ́mí ẹ wà láyé tá ti ń bá ẹ sọ, tá ń bá ẹ sọ ló ti gbọ́ ni. Ó ṣeé ṣe kíkú mọ́mí ẹ má tún yá tó báyìí. Mi ò ń ṣọlọ́run o, ó dẹ̀ lè rí bẹ́ẹ̀. But belief tèmi náà ò ju pé gbogbo ohun tó ń ṣe yẹn ó pẹ̀lú ohun tó kó ìrònú sí ọkàn màmá ẹ̀. Nítorí wọ́n affect èmi náà nígbà yẹn. But thank God, àgbọ́n bí Ọlọ́run ò sí. Bolúwa ti fẹ́ kó rí náà lórí yẹn. Ó dẹ̀ ti ń ṣe dáadáa. Inú èmi náà ti dùn sí ọmọ mi. Tèmi ni wípé n ta bá ní ò dáa, tá ti jọ agree pé kò dáa, kò lórúkọ méjì. Má tún padà síbẹ̀ mọ́. Ṣe dáadáa. Èmi náà kọjú rẹ̀ sí ẹ. Gbogbo àwọn nǹkan tèmi náà ṣe fún ẹ tí ò dáa, èmi náà apologize. Mo ń fàsìkò yìí sọ fún ẹ pé kó má bínú. Mo dẹ̀ fẹ́ kó accept apology mi. Tí èmi náà dẹ̀ ready láti ṣe bí bàbá gidi sí ẹ látẹ̀ni lọ. So, let's forget about that. It's over.
Daddy, má bínú.
No, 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 no. Come, my dear. Come over. Please. Come, come, sit down, sit down. No, sit
Hi, hello.
Angela.
Okay, ẹ jọ̀ọ́ ẹ má bínú, but ibo la ti pàdé rí?
Okay. The Lawrence family. Tí wọ́n sì ní kò sí hospital yẹn.
Oh my goodness, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo ṣáà rí pé ojú yẹn look familiar, but I could not pinpoint where. Ah, wow. And how are you doing? Angela. Angela. Ẹ dúró náà. Ṣé kìí ṣe pé mo ti fẹ́ máa fall for girl yìí? Ah, just like that. I don't admit, I don't get it. Ṣé bó ṣe máa rí náà lélẹ̀? Wow. I actually like girl. I really like this girl. Ẹ káàsán, sir.
Hello, Daddy.
How are you, gentleman?
Fine, sir. Fine, sir.
Sit down.
Yes, sir.
Thank you, Daddy.
Ajoko.
Yes, sir.
Ah, but face yìí ó look familiar. Ibo la ti pàdé rí náà? First of all.
Daddy, òun ni doctor tó treat mom sí ìgbà tára wọn ò yá.
Oh, really?
Bẹ́ẹ̀ni, sir.
Are you the one?
Bẹ́ẹ̀ni, sir.
Oh, good. Eh?
Yeah. Daddy, ẹni tí mo sọ fún yín pé mo fẹ́ fẹ́, tá jọ fẹ́ fẹ́ra wa tí mo sọ̀rọ̀ fún yín, tẹ́ ní kí n mú wá.
Same man náà tún ni. You are the lucky man.
Yes, sir. Indeed.
So ó túmọ̀ sí pé all along bá ṣe ń gbé mọ́mí ẹ̀ wá yẹn. So ìwọ àtọmọ mi ti ń ṣe kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ all along bá ṣe ń wá sí hospital.
No, no, sir. Kò rí bẹ́ẹ̀.
Well, anyway, àwa náà ti ṣe irú ẹ̀ dáadáa rí. Ah, good.
A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù, right? Mi ò need láti béèrè kí ni iṣẹ́ tó ń ṣe mọ́. Orúkọ ẹ̀ mo need láti béèrè àti ilé tó ti jáde wá.
Orúkọ mi ni Bọ̀sún Adéyẹmí, sir.
Ọmọ Adéyẹmí.
Yes, sir.
Ọmọ ìlú wo wá ní?
Ọ̀ṣun State.
Ọmọ Ọ̀ṣun State, good. Ṣé lóòótọ́ ni tí ọmọ mi sọ wípé ẹ fẹ́, ó ní ẹ fẹ́ fẹ́ra yín?
Àti in fact, I'm so serious with that pé àti kọjá any play or anything.
Anyway, a ní kí ọmọdé má ṣe ọmọdé, because àwa náà ṣe èwe nígbà tá a wà léwe. Oríṣiríṣi obìnrin la máa ń kó kọ́lọ́run tó choose fún wa. Nígbà tọ́lọ́run ti wá fi ti ẹ̀ wọ̀nyí, mo mọ̀ pé ó ti máa níbi tẹ́ bára yín dé kẹ́ tó decide pé ẹ ready àti fẹ́ra yín délé. Ọlọ́run á wá ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín. Èṣù bí èèyàn, èèyàn bí èṣù kò ní kó sáàrin yín. The only thing tèmi kàn need ojú wípé o need láti sọ fáwọn parent ẹ kàn jẹ́ ká tètè mọ́ra wa, introduction, and that is the only thing tí mo need. So àá mọ ibi tí okùn ẹ ti wá gẹ́gẹ́ bí wọn náà ti ṣe mọ orísun ti yẹ báyìí, and that's all.
Yes, sir.
Wọ́n ti wá òkè.
Ẹ ṣé gan, Thank you very much, sir.
àná àwa pẹ̀lú yín.
Yes, sir.
Ah, mo gbọ́ pé o ti ń prepare tó máa jẹ ṣá.
Ẹ ó ti ń.
All right.
Ọmọ mi, ọmọ, ọmọ mi o. Ọmọ mi, ọmọ mi, ọmọ, ọmọ lálùbáríkà, ojúlówó ọmọ fẹ́. Ọmọ mi o, ojúlówó ọmọ yèyé, ọmọ mi. Ọmọ mi kò dàgbà kó níláárí o. Ọmọ mi kò dàgbà kó dirú kó dìgbà. Ọmọ mi kò dàgbà kó kẹ́ mi. Mo fẹ́ báwọn tí ó bá nú mi jẹ́ láyé mi. Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ rárá. Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ rárá. Ọmọ tí ó bá nú mi jẹ́ ó jìnnà sílé mi. Àkókò bí ìṣànṣẹ́ rádaràda ọmọ mi ò fẹ́. Ọmọ, ọmọ.